Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọjọ́ àbò kí àwa kò sí pẹ́ nínú eégún. Aláwọ̀ má dìbà ìṣọmọdé nínú aláré. Àti pẹ́ nínú ẹ̀ ní kàlẹ́ndà alábọ̀wọ́ yìí. 1983 lábẹ́rẹ́ eré fújì wa. Tipẹ́tipẹ́ la ti ń bá bọ̀ ìrìn àjò mi tó mẹ́rù dání. Mo ló ti pẹ́ ta ti ń bá bọ̀ ìrìn àjò mi tó mẹ́rù dání. Ebi ń bẹ níbẹ̀ níjọ ká lọ ká má ṣe rárá. Ìyà ń bẹ níbẹ̀ níjọ ká lọ ká mọ̀ fún wálé. Ọ̀nà ẹbí púpọ̀ ìyẹn ló jẹ́ káwọn kọ̀ọ̀rọ̀ rí. Ó ti púpọ̀ ìyẹn ló jẹ́ káwọn kọ̀ọ̀rọ̀ rí. Ikú ń bẹ níbẹ̀ àìmọye tó ti gbọ́rọ̀ lọ. Ikú ń bẹ níbẹ̀ àìmọye tó ti gbọ́rọ̀ lọ. Ẹbí wá dúpẹ́ fọlọ́hún, Àlàó tó mẹ́mi dúró. Alihamdulilayi, Àlàó tó mẹ́mi dúró. Sọ́wọ́ fàṣọkù àṣùkù níjọ́. Ọ̀nà tẹ́jà bá tọ̀ bí ọ̀ṣọ́lẹ̀ àrírẹ́bọ̀. Ọ̀nà tẹ́jà bá tọ̀ bí ọ̀ṣọ́lẹ̀ àrírẹ́bọ̀. Ọmọ kámútẹ̀ kó kúrò, bàbá máa jẹ́ nínú káàdù ẹ̀kọ́ sí bàbá. Tó bá ní kó wá gbẹrù ẹ ò gbẹrù ẹ má bá dànù. Àbí tí wàá rẹ lẹ́rù má ṣàfihàn. Kí wọ́n lẹ́rù má ṣàfihàn, ó kẹlẹ́rù má ṣàfihàn. Ẹ̀sìn ọba tó sọnù. Kárí má ní wa, ká má má rí má ní wa. Kárí kó jẹ́ tẹ̀lé òun ló gbẹ̀yìn o. Kókókókókókó lágbógbó. Kókókókókókó lágbógbó dùn. Aláwọ̀ dùgbẹ̀dùgbẹ̀ ló wà kéré. Sẹ́ríkì dùgbẹ̀dùgbẹ̀ ló wà kéré. Láti dá sẹ̀kẹ̀rẹ̀ tó fi àwọn ló wà gbogbo. Sẹ́kù tó mọ̀rún. Gúdúgúdú lọ̀gá ọmọdé. Wọ́n tẹ̀tẹ̀lé fújì. Èmi ní sẹ́ríkì. Ẹ̀rù àfihàn ẹnìkan. Àlàwọ̀ ti dé ajẹ́rẹ́ ọgbà. Èmi lọ́mọdé kúlẹ̀. Ẹ̀rù àfihàn ẹnìkan. Àlàó ọjọ́ òun máa rẹ̀ jẹ́ súnlẹ̀ mọ́ ní mọ́. Àlàó ọjọ́ òun máa rẹ̀ jẹ́ súnlẹ̀ mọ́ ní mọ́. Bí gbogbo bẹ̀rẹ̀ bá bá ara bọ̀ tó bá ń fún. Orí ọgbà ibi gàgà kí ló máa yọ̀ ká. Bí gbogbo gbogbo bá bá ara bọ̀ tó bá mú jọ. Ọba ọ̀rẹ́. Ṣé bí kàkà kí ló máa yọ̀ ká? Ìgbà tó gbogbo bá bá ara bọ̀ tó bá mú jọ. Ọlọ́gbọ́dọ̀ ni ó jẹ́ bàbá. Wo bí, wo bí, wosu wo bí, Àlàó adé ní bàbá náà. Títọ́jọ́ orí kọ́ta àgbàkọ́ o. Ọlọ́run mi jẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ́dún. Ẹyẹ gbogbo bẹ́ẹ̀ níbẹ̀ ẹyẹ ńlá. Ọ̀kẹ́jọ́ jẹ́ bàbá ẹ̀ ó kéré sí. Dídá ẹ̀dá yàtọ̀ síra wọn. Wo bí dídá nìkan ẹ̀ máa wò wọ́n dẹ́kunlé. Tó bá wo bí bíbí yóò máa wò rán ni. Dídá nìkan ẹ̀ máa wò bíbí wọ́n. Ilé olówó ajá màlá ajá ń gbé kò bá ràn kó gbé kó.
Ìjọba fún yín. Ìbò ní káwọn sáwọn sì ìjókòó ẹ̀bẹ̀ di. Adájọ́ ní ọ̀dà. Yóò sọ pé ọlọ́run mi yẹ mi. Ọ̀rọ̀ bá gbèsè ìjẹ́ ìgídá. Paríparí ọ̀la ọba tí yóò ṣe é pè lẹ́jọ́. Adájọ́ òun ò máa sí. Tọmọláwùn mi bàbá ṣẹ́. Lórí sílẹ̀ mọ́nà kó tó ṣètò yìí kò débi náà rárá. Rárá pé báyìí ló ń bọ̀ wá rí. Kò pínlẹ̀ yẹ bàbá mi. Ọlọ́run dá ìjọ rẹ̀ ó dùn ní. Ìmọ̀jẹ̀ sàgbẹ́kẹ̀ máa fòrò wẹ́gùn, ẹ̀rọ máa fọ̀ kàwé yọ. Ẹ máa fẹ́ kú wá jẹ́ ọmọ máa lọ yàtọ̀ sí wọn. Èmi ní sílẹ̀ mọ̀nà ràlá o. Pàlàjà sọ̀ni èmi jẹ́ aláìlú ọ̀la wa. Èyí tí ó fọ́, èyí tí ó máa rí. Èmi ní sílẹ̀ mọ̀nà àlá ọmọ lọ́jà sọ̀ni èmi jẹ́ aláìlú ọ̀la wa. Ìlànà kò sáré èyí tí ó máa rí. Ó dà gògòrò gògòrò. Ẹni tí kò kọ́ gògòrò lára àwọn yóò ní jábọ́. Ẹni tí kò kọ́ gògòrò lára àwọn yóò ní jábọ́. Dẹ́kunlé máa bí rẹ̀, ẹ sọ fún ìyàwó mi, I love her so much, I love her so much, she the sugar in my tea, butter in my bread, bóyá tó bá ṣe bẹ́ẹ̀, pass me your love, pass me your love, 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 love. Jẹ́njẹ́ ẹ̀dùn sílẹ̀ mọ́nà máa láwọ̀. Ọmọdé kúlé má jáwọn kò rárá. Ilé ayé ò sí níbi tó ayé mọ́. Eré tàlàyé ń sá ti yàtọ̀ gan. Ọmọ kó má jẹ mí má yé ládẹ̀ tó wá. Èmi ò bá láwọn wọn kó má bàa tèmi pa. Ló jẹ́ kí n tẹ pamọ́ṣẹ́ mi kò ṣeré. Àwọn ọmọ gbòòrò náà wọn ò já mọ́. Èyí tó wọ́n fi ń sọ nínú wọn ò já mọ́. Wọ́n lówó láyé wa àwọn ò fẹ́ kú. Wọ́n ní kó wọ́n gbà lọ́wọ́ wọn ò gbà mọ́ o. Wọ́n lówó la fẹ́ gbà ò gbà yó. Kíkọ́ létí pẹ́pẹ́ mi ò sẹ́wọ́n o. Bóyá tẹ pamọ́ṣẹ́ mi kò ṣeré. Ìkí ànábì òtún ní ìmọ̀ràn. Ìkí ànábì òtún ní ìmọ̀ràn. Ẹ jẹ́ àjọsọ báyìí, ẹ jẹ́ àjọsọ. Ẹ má bá ń gbé o, ẹ má bá ń gbé nìyẹn o. Èèyàn sí òlògó tẹ́lẹ̀ tó ń bọ́ lófòrí. Ló lè ṣe ẹ̀rí ọ̀rọ̀ wa ló sọ wọ́n di ibẹ̀ sí. Tí kọ́kọ́ bá jòjú wa, kọ́lọ́hún tó jòjú wa. Wọ́n ti bá ìwà lọ, kọ́lọ́hún tó yìí sókè. Wọ́n Wa. Ẹ bá gbọ́ Fújì yọ̀pọ̀ àṣírí. Fújì vibration ní bàbá rọ̀ kí bá. Lẹ́ni Adékúnlé bá ṣe ṣe lọ́dọọdún. Ẹ̀yin ọmọ ìyá mi ẹ kú kalẹ̀. Gbogbo olólùfẹ́ Fújì pátápátá. Ẹ má mi bá mi ṣàdúrà fún. Bàmí Síkírù Agbájé Lọ́lá. Kọ́lá túbọ̀ bá Musara bá o. Àyìnlẹ́ aláàtì àgbà. Bàbá Mọ̀rúfà tó. Bàbá Àdìsá mi Mọ̀rúfù. Ẹ má bínú Aláàjì mi àgbà. Ìbínú ọmọ. Ọlọ́kọ́ tún mú sàrà máa gbájẹ́ lọ́lá. Olùdásílẹ̀ ní Fújì kàńkọ́. Bàmí Akọ́láwọlé Àyìnlá kọ́ létí mi. Èrè ló wá máa kọ́ lẹ́jẹ̀ kọ́ ló ń kó bá mi lọ́rẹ́ mi. Bàmí Àyìndé Ẹ̀ẹ́dẹ́gbẹ́ mi. Ọmọ ojú ṣàgbọ́lá ọgọ́jì. Oko bí fọ́ọ̀rì ṣàkófẹ́nu ewúrẹ́. Olórí ọmọ ọba ní Ìjẹ̀bú, ní Ìjẹ̀bú. Kọ́lọ́ ń bá mi lọ́rẹ́ mi. Akọni mi sínú Miss Cupido. Àwọn yín Miss Cupido. Ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Adéwálé Ayọ̀bá. Bọ́sù Ekire sọ mi ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Bàbá tó sì bá mi Àkàndé. Àkàndé mi Abbas. Àyìndé mi Rashidi. Aláwọ̀ mi Ṣẹ́fù. Ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Alájà ni ẹsùn lẹ́bọ̀dọ̀ mi àtàwẹ́wẹ́. Òṣùpá mi Sáàyè. Alábí mi Pasuma. Àlùkò tó jẹ́rẹ́ mi sí. Tìrì ilẹ̀ nìbàdàn. Táyé Kọ́rẹ́sì, ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Bọ́láwá yìí ni àgàlẹ̀ yìí pẹ́pẹ́pẹ́. Bọ́láwá yìí ni àgàlẹ̀ yìí pẹ́. Gbogbo ní Fújì tó kù pátápátá. Ọmọ mi Musa Talent Bẹ́mbí. Alájí sí ìjàmbá mi Alábí mi dájú. Musa Talent ọmọ mi gbàgbọ́gbọ́n. Ọmọ líle. Òṣèmọ líle ó tutù bàjẹ́. Ẹ wá bá mi gbọ́dọ̀ yìí o. Ẹ wá bá mi gbọ́dọ̀ yìí, gbọ́dọ̀ yìí o. Àtọ̀mọdé àgbàlagbà. Ẹ bá mi yọ. Ẹ wá bá mi gbọ́dọ̀ yìí, gbọ́dọ̀ yìí o. Alani Musibawu Alani ọlọ́mbà mi lọ́rẹ́ mi. Ẹ̀sìn kẹsẹ̀ ṣẹ̀ṣẹ̀ mi. Kò lọ títí our president Síkírù mi ọmọ Agboola, our president àsìkò ẹ ó ti wà lára bàbá dé ṣẹṣẹṣọ ọlọ́mbà mi lọ́rẹ́ mi. Gbogbo ní Fújì tó kù pátápátá aláwọ̀ mi máa dìbà ọlọ́run bá mi lọ́rẹ́ mi. Ọmọ bàlá ni wọ́n yà náà. Títí dẹ̀ni àlàyé ló wà. Abala ohun tó lórí bẹ́ẹ̀ yẹn làwa dúpẹ́ fún. Agbára làwọn tó bá tún dọ̀la o. Lọ́sẹ̀ ọlọ́run tó bá tún dọ̀la.
Bá wí jẹ́ rọ́wọ́ ẹ lókè ìwọ. Ah, ìwọ tí mo nà ká sí ẹni mo sọ o. Ṣoṣo ọgbẹ́ mo ń bá wí. Mi ò kọ́ kú ẹ o. Mi ò fẹ́ kú ẹ o. Ìwọ kò gbọ́ kú mi. Òní wálé o. Ká tó máa lọ ọmọ màlágbé ré dé ẹ̀dìdì ẹ̀rú yọ. Orí mi yóò bá mi ṣe. Orí mi yóò bá mi ṣe. Mo ti dúró dé ìbùkún Olúwa, ìbùkún Olúwa òun nìkan ìlà ní òye. Ọmọ ẹ̀dá ẹ̀ máa rẹ̀ ẹ̀dá pé. Ọlọ́run sọ̀rọ̀. Ọmọ ẹ̀dá ẹ̀ máa rẹ̀ ẹ̀dá pé. Ọlọ́run sọ̀rọ̀. Àlùbáríkà lójú lọ́rọ̀ sísọ. Tọ́ba ló àwọn àgbà ló. Tọ́ba kọ́lé àwọn àgbà kọ́lé. Sọ fún wọn pé nínú ọdún yìí, tí gbogbo yín bá sọ̀rí ire. Nínú Dísẹ́mbà táwọn iṣẹ́. Tí ẹgbẹ́ mi má sọ̀rí ire. Èmi náà mo wá sọ̀rí ire. Mo dorí mi mú màdìbà. Mo dorí mi mú màdìbà. Ìwọ tó bá fẹ́ dorí ẹ̀ mú yáwúyáwú. Lọ́mọ fún ó ṣe báyìí kọ́ má bàa rí. Èmi fọwọ́ mi borí mi. Tí gbogbo mi kọ́ má sórí ire. Èmi kọ́ máa sórí ire. Èmi kọ́ wọ́n wá dọ́lọ́ làláyé mi. Máa dọ́lọ́ làláyé mi. Thank you. Akasi brother. Ṣọlá Kasi. Jẹ́ kí n rákàsí ẹ̀ kò bá jẹ́ yellow, kò bá jẹ́ red. Ṣe báyìí. Ago! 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 Mo gbọ́ kòkó lóde olúgbọ́ mo yàtọ̀ olúgbọ́. Mo wá tìkìtìkì lóde Àrẹ̀sà mo yà kẹ́lẹ́ mọ́ra Àrẹ̀sà. Highlander ọwọ́ yín dà. Adé orí mi tọba ní í ṣe. Ọ̀pọ̀ àwọn bíi ti joyè. Sẹ́mi la fi jọyè tó ń jẹun ní gbangba oko. Àbítu àdàbà tó ń jẹun láwùjọ àwọn àṣà. Mo tẹ kiri ókú. Mo tẹ ẹ̀fọ́ ókú. Mo wá tẹ ìgà tí bẹ́ẹ̀lì rẹ̀ ẹ̀dọ̀. Bókù o èmi ò mọ̀. Bí okú o èmi ò mọ̀. Òkìtì ọlọ́júde ọ̀bọ ẹ̀ má sọ̀rọ̀ òkìtì. Tó bá jẹ́ tẹ̀lé àwọn lè ṣe mọ́jú. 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 Ìrẹ́ ọ̀jẹ̀ ló lò kété.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.